Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, níbi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó o lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí adẹ̀kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Mo ní ká tún lò báyìí lónìí ni. Ah, ìpínlẹ̀ Kwara, ṣe mọ̀ wípé nǹkan kan ń rúgbó ń bẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́? Ṣe mọ̀ pé tẹ́ bá gbàgbé, bí ọ̀sẹ̀ tó kọjá, mo gbé nǹkan kan lórí ìkànnì yìí wípé Fúlàní halẹ̀ mọ́ gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹ̀ tí wàá rí nǹkan kan. Itú wo ni Sẹ́ríkí Fúlàní ló ń pa nílùú Kwara? Wọ́n pa àwọn tú kan, kódà ọ̀rọ̀ yẹn délé ẹjọ́, drama ṣẹlẹ̀, àló tún ti rí gbódé tó rà ń pariwo fáwọn èèyàn wa, ẹlòmíì kan ṣe bó ṣe wù ni. Mr Mike ló tún gbìyànjú ni wọ́n kó àwọn ilé ìjọ ni wọ́n tú àwọn nǹkan kan, àṣírí ni tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ̀. Ṣùgbọ́n mi ò ní dá wa lágara o. Màá tó gbé Mr Ọlá Mike wọlé sí, kẹ́ wá gbọ́ ògúlùntù ọ̀rọ̀, kẹ́ wá gbọ́ àwọn àṣírí tí Mr Ọlá Mike tí wọ́n tó tú. Now, láì dé ìnà pẹ̀lú, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin ojú tuntun náà sórí ìkànnì wa yìí, mo kí yín pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun, ẹ kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ rí kíní kan wájú ẹ̀ báyìí, ìyẹn náà dàbí agogo ní notification bell náà ń pè ẹ tẹ̀ sí i. Ìyẹn ní ó mọ̀ ta yín lólobó. A bá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín bá ń ṣe live show. Bó bá dà pé fídíò tuntun la fi sórí ìkànnì wa, immediately ni yóò sọ fún yín pé a ti ju fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ má jẹ́ ń dá wa lágara. Mr Ọlá Mike, ó yẹ wọlé wá kẹ́ tún wá bá ń tú nǹkan kan ń táwọn èèyàn wa ò mọ̀ tẹ́lẹ̀ kan tún wá mọ̀ lórí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́. Ó yá o, Mr Ọlá Mike.
Àyábẹ́lẹ̀ òbíàrè, a ti padà sórí ọ̀rọ̀ ìjìjàgbara orílẹ̀-èdè olómìnira Yorùbá lélẹ̀ tí èmi nígbàgbọ́ lọ́pọ̀lọpọ̀ pé Olúwa ti fún wa, a ti gbà á. Àwa ní ká nígbàgbọ́ nú ẹ̀, ká má fòyà, ká má mikàn, ká sì má bẹ̀rù. Ẹ ké sí gbogbo àwọn olólùfẹ́ wa, ẹ ké sí gbogbo Afẹ́nifẹ́re. Ẹ lọ́rọ̀ tá a sọ pàtì lórí jàgídíjàgan àwọn Fúlàní nílùú Ìlọrin, pàápàá jùlọ Miyetti Allah tí wọ́n ń halẹ̀ mọ́ gómìnà ìpínlẹ̀ Kwara, tí mo sọ ń jò ní tí ò tí ì pọ́sẹ̀ kan, tí mo ní bẹ́rú bá pẹ́ nílé, alájọbí ló máa ń bú. Mo ní bẹ́rú bá pẹ́ nílé, alájọbí nírú wọn máa ń bú. Àti kúrò lórí ọ̀rọ̀ yẹn. Ó tún ní ohun kan tó dé sí etí gbọ́ mi tí mo fẹ́ fi tó gbogbo wa létí, nítorí pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn ò ní àhesọ làwọn people yẹn ń sọ. Àwọn boys yẹn ò rí nǹkan tán fẹ́ jẹ ní wọn níṣẹ́, àwọn aláwọn ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, wọ́n wá ń parọ́. Wọ́n ṣe ń parọ́ mọ́jọba náà, ń parọ́ máwọn ọba náà, ń parọ́ mọ́jòyè náà, ń parọ́ mọ́lóṣèlú náà, ń parọ́ mọ́ gbogbo èèyàn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ bẹ́ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, mo ti ṣe fọ́nrán kan sẹ́yìn tí mo sọ̀rọ̀ nípa ọmọ tí ń kígbe ìkòkò, ìkòkò, ìkòkò ajégúnjẹran nígbà tí ò sí kòkò kankan. The boy who cries wolves when there is none. Mo ní àwa kì í ṣerú ọmọ bẹ́ẹ̀. Ó ṣeé ṣe a ti lè rí àwọn kọ̀ọ̀kan tó fẹ́ fìwà jọ bẹ́ẹ̀ láàrin wa, léyìí tèmi máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé àwọn irú èèyàn bẹ́ẹ̀, wọn ò fìgbà kan, wọn ò fẹ̀dọ̀ jẹ́ ara wa, àsáwọ̀ ni wọ́n, àbí a rán wọn níṣẹ́ láti wá máa ṣe nǹkan bí nǹkan ìdójútini láti ba ìrìn àjò yìí lórúkọ jẹ́ ni. Nítorí pé ẹni tí ọ̀rọ̀ bá yé, tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, tó jẹ́ pé kì í ṣe pé èèyàn kankan ló lọ bẹ́ẹ̀ nínú ilé rẹ̀ níbi tó wà, kì í ṣe pé wọ́n lọ fi tipátipá mú wá pé mọ́ bọ̀ jájọ ṣe kínní ẹ̀, yóò rí i pé gbogbo ohun tóun bá ń sọ fún yàn àbò ohun tóun bá ń ṣe nídìí ìrìn àjò yìí, òótọ́ ni, ó sì ní ẹ̀rí. Yóò fi tọmọlúàbí sí i, kò ní ro ti ẹnìkan, yóò ro ti ogunlọ́gọ̀ èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, tí wọ́n sì nífẹ̀ẹ́ òótọ́. Kò ní wá máa ṣe ohun tí ó ba ìrìn àjò yìí lójú jẹ́. Mo ní àwa kì í ṣe ọmọ tí ń pariwo ìkòkò, ìkòkò ńgbà tí ò sí kankan.
A ti ń pariwo tipẹ́tipẹ́ pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tẹ́ ń rí wọ̀n wọ̀nyí, gbogbo àwọn àpẹẹrẹ tẹ́ ń rí wọ̀n wọ̀nyí, ó nídìí, ó nídìí. A sì ń wo sàkún ẹ̀. Àríran, àìṣàfà, àìṣe babaláwo. Ó kàn wu Ọlọ́run Ọba Elédùmarè Elédùà, ó kàn jẹ́wọ́ agbára nínú ayé àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin wa ni. Lélẹ́yìí tó dàbí pé ó ṣòro fún ọ̀pọ̀ èèyàn láti gbà pé ó rí bẹ́ẹ̀, tó jẹ́ pé tí ẹlòmíì bá sọ̀rọ̀, wọ́n á máa wò pé ta ni, ńbo ló ti wá, kí ló ní, kí ló mọ̀, kí ló ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ á máa lo ọgbọ́n olóṣèlú, á ní kí làwọn eléyìí mọ̀, sọmọ nǹkan kan pa òṣèlú ni wọ́n wá ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ á máa lo ọgbọ́n orí, wọ́n á ní àwọn ọmọ kéékèèké tí ò mọ nǹkan kan, ṣé wọ́n rógun rí ni, ṣé wọ́n rí gbárí, ṣé wọ́n rí kòkò rí? Bẹ́ẹ̀ àwa ò pè fógun, a pè fúnjà, a pè fọ́tẹ̀, a sì gba ẹnikẹ́ni nímọ̀ràn àbí rú ẹnikẹ́ni lágbára láti rí ọba kankan fín. Ṣùgbọ́n sẹ́wọ̀n èmi á mọ́ tẹnu mọ́, ẹni tó bá ń ro kúrò yàn, tó ń ro kúrò ìran èèyàn, kò di dandan kéèyàn bọ̀wọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀. Béèyàn bá fọn fùrọ̀ yálà yàrá ẹni bẹ́ẹ̀, tó bá fọn pọ̀nrí pọ̀ngbà bàbá lábàbá ẹ̀, ó jayò pa, ó ṣàṣejù, nítorí pé ó ń lépa ẹ̀mí rẹ ni, ó ń lépa ẹ̀mí àwọn ìran rẹ ni, ó jẹ̀bi. Àmọ́ èèyàn á máa fẹ̀sọ̀ ṣe, wọ́n ní pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Èèyàn á máa ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ́. Wọ́n ní bí akíkanjú èèyàn jagunjagun bá jà lọ wájú tó jà lọ sẹ́yìn, á tún wo àyíká awẹ́yìn wò, torí kó mọ̀ bá a ṣèṣì, kó mọ̀ bẹ́ èèyàn tiẹ̀ lórí mọ́ ọ̀tá. Òun la ṣe ń bẹ̀rẹ̀ wa pé ẹ jẹ́ àfẹ̀sọ̀ ṣe, ẹ jẹ́ àfẹ̀sọ̀ ṣe, ẹ jẹ́ á ní sùúrù. Mi ní já yín tàn mọ́ o, láì dènà pẹnu. Màá sọ̀rọ̀ lórí nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé, mo kàn ń rán wa létí ni. Fún gbogbo ẹ̀yin tí ẹ wá ń pè wá ní aláwùrúwo, aláwuyewuye, àwọn tí ò ní kan ṣe tán kàn ń parọ́, tán kàn fẹ́ mọ́ dàlúrú. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan ló tún délẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀, lórí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ tí mo fi béèrè lọ́wọ́ wa pé ṣé ọ̀rọ̀ àwọn baba ńlá baba wa ṣé kò tún wá ṣẹ báyìí, tí wọ́n ní tí ẹrú bá pẹ́ nílé, alájọbí ni mò ń bú. Bẹ́rù bá ti pẹ́ nílé, tóun náà ti ń kara ẹ̀ mọ́ alájọbí, wọ́n ní bí nǹkan bá wá ṣẹlẹ̀, yóò wá mọ́ búra, yóò mọ ní alájọbí ó dáa. Ó ti gbàgbé pẹ́rú lòun, òun náà ti kara ẹ̀ mọ́ ọmọ, yóò mọ ní alájọbí ó dáa. Òun ló dífá fún àwọn Miyetti Allah tí wọ́n lè mọ pàṣẹ fún gómìnà Kwara pé bọ́ọ̀ bá fi tiwa ṣe, ọ̀ ní wọlé ìdìbò ẹlẹ́ẹ̀kejì, àyàfi kó yá fi Sẹ́ríkì tí wọ́n mú, tí wọ́n ló wà lára àwọn tí wọ́n ń jiyàn gbé nípínlẹ̀ Kwara, àyàfi kó yá filẹ̀ tó bá mọ̀ pọ̀ fẹsẹ̀ lẹ́ẹ̀kejì tó sì nílò àtìlẹ́yìn wa. Ṣùgbọ́n kò sẹ́ni tí ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì. Ẹ wo, mò ń bọ̀ náà, mi ò tí ì dé. Ẹ bá mi pe gbogbo àwọn ọ̀rẹ́ wa, gbogbo àwọn olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ẹ káàbọ̀, gbogbo wa ni mò ń kí bá a ṣe ń wọlé pátápátá, gbogbo yín pátápátá ni mo kí. I can see you all there as you are coming in and I want to thank you once again. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ọpẹ́ olóore àdá àdá tán ni, yínníyínní kẹ́ni ó sèmí ni. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì, ẹ kú ìgbélárugẹ, nǹkan gbogbo wa ní kò sì ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ohun tí mo wá ń bá bọ̀, mo ní apariwo títí, àwọn kan bú wa, wọ́n pè wá lórúkọ tá a jẹ́, wọ́n sọ wá lórúkọ, kódà wọ́n bú baba ńlá baba wa, wọ́n fi tìyá láyà wa lé. Síbẹ̀ a bìkítà, nítorí pé a mọ̀ pé ohun tá à ń ṣe iṣẹ́ ìlú ni. Iṣẹ́ tí ò bá ti lówó oṣù, wọ́n ní kì í sí àyè láti fẹ̀yìntì.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀rọ̀ àwọn bàbá wa ni. A sì tẹpá mọ́ ohun tá à ń ṣe nítorí pé a mọ̀ pé ó nídìí tá a fi ń ṣe, a mọ̀ pé ó lóhun tá a rí. Àbí wọ́n lálágbẹ̀dẹ tó ń lurin lójú kan, ó lóhun tó rí ń bẹ̀, ó sì lóhun tó fẹ́ mú jáde. Òun lọ̀rọ̀ wa. Àtijọ́ tó ti wá là ń pariwo, irọ́ là ń pa, akànfẹ́ dà lúrú ni, a níṣẹ́ ẹni tó kó wọn sòdí, àwọn tó ń kó wọn jẹ, àwọn tí ò mọ nǹkan kan. Ara ẹ̀rí máa jẹ́ mi ìsókan tún rè. Ọ̀gbẹ́ni tí wọ́n gbé tó ń ṣe ẹlẹ́rìí gbé Sẹ́ríkì àti àwọn tó kù ẹ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Mo wá rí fọ́nrán kan níbi tí àwọn ìwé ìròyìn Aláròyé tí wọ́n ti ń ṣàlàyé ohun tó tẹnu ẹ̀ jáde. Ìgbà tí mo rí fọ́nrán ẹ̀, mo ní ó ti wá dà báyìí, ṣùgbọ́n kí n tó lò ó, jẹ́ ń wá wúlẹ̀wúlẹ̀, jẹ́ ń wá díẹ̀ dáadáa, kó má jẹ́ pé àgbélẹ̀rọ ìròyìn ni. Mo ti wá lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, mo wá ìròyìn káàkiri, mo ti rí àwọn ìwé ìròyìn kọ̀ọ̀kan náà tó gbé lédè olóyìnbó, ṣùgbọ́n ṣe rí ti Aláròyé yẹn, òun lèmi á lò nítorí pé òun ni èdè abínibí wa tó ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ní já yín tàn mọ́, mi ò ní fàkókò ṣòfò lórí ohun tá a fẹ́ sọ yìí, nítorí pé kì í ṣe ohun tó yẹ ká máa fa àkókò ṣòfò lórí ẹ̀. Ẹ jẹ́ kí n fi fọ́nrán ẹ̀ hàn wá kí n tó máa ṣe àlàyé mi lọ lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Màá ṣàlàyé àwọn nǹkan kan fún wa láṣàálẹ̀ yìí tí mo fẹ́ jẹ́ kó yé wa. Ṣáájú ọ̀rọ̀ mi, mo fẹ́ kí kinní kan kó lọ yé gbogbo wa o. Tí bá ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Kwara, ohun tó yé mi dáadáa ni ilẹ̀ abínibí mi ni, ìpínlẹ̀ Kwara la bí mi sí. Tí bá ń sọ̀rọ̀ nípa Ìlọrin, mi í ṣe àjèjì. Kódà tí n bá pera mi lọ́mọ Ìlọrin fún èèyàn, wọn lè bá mi jiyàn, torí Ìlọrin ni mo dàgbà sí, ibẹ̀ mo ti ṣe kékeré mi. Ṣàṣà làdúgbò tí mi ò mọ̀ nílọrin. Sóbí tí wọ́n dárúkọ nínú ìròyìn, àrẹsẹ̀pá mi ni. Ṣàó, àrẹsẹ̀pá mi ni. Sọ́ọ̀mẹ́ẹ̀lì tí wọ́n dárúkọ nínú ọ̀rọ̀ yìí, àrẹsẹ̀pá mi ni. Gbogbo ibi tí wọ́n dárúkọ pátápátá, kò síbi tí mi ò mọ̀ dáadáa, bí ẹ̀yìn ọwọ́ mi ni wọ́n. Àwọn ibi tí mò ń sọ, àwọn ibi tí mi ò lè sọnù ni. Tí n bá débẹ̀, kódà kó kùnkùn sú kí n débẹ̀, màá rìn mí ní fẹsẹ̀ kọ níbi tí mo mọ àwọn àdúgbò èdè. Ńgbà táwa náà wà lọ́dọ̀ làǹgbà, ta fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ológun, ta fẹ́ lọ Nigerian Defence Academy, mo gbénu sóbí dáadáa, mo jẹ̀ síbẹ̀ dáadáa kó tó tún di pé àwọn àtìláwí tún ṣe bọ́n ṣe máa ń ṣe, wọ́n tún ṣe èrú wọn, wọ́n wọ́nà bọ́n ṣe yọ àwa kan kúrò ńbẹ̀. Àwa ọmọ kò lè nìyàn, ṣùgbọ́n tọ́lọ́ ń jogún ọpọlọ fún wa, tán mọ bọ́n ṣe máa ń ṣe tí wọ́n yọ wá kúrò, tí wọ́n fi àwọn ọmọ tí ò lọ́pọlọ ṣùgbọ́n tí wọ́n lé èèyàn tí wọ́n fi jùrọ̀ rú wa, tán tún ṣerú ẹ̀ fún wa. So àwọn àdúgbò wọ̀nwọ̀n, ibi tí mo mọ̀ dáadáa tó dá mi lójú ni. Ẹ wo, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó o, wíníwíní ọ̀rọ̀ sì ń bọ̀, ọ̀rọ̀ pọ̀, àmọ́ Elédùà ó ṣàánú wa. Ohun tá a fẹ́ gbà ẹsẹ̀ á rí gbà. Ìgbà náà látó máa ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tí ó máa yéra wa. Ṣùgbọ́n láì dènà pẹ̀lú, ẹ jẹ́ á tẹ́tí gbọ́ ohun tí alàgbà yín sọ. Ẹni tí ẹ ó rí lójú fọ́nrán tó ń sọ̀rọ̀ yìí, ẹni tí wọ́n jí gbé torí kó yọ tó tú àṣírí wọn, òun lélẹ̀.
Mo lè sọ lójú wọn, ajínigbé ní Sẹ́ríkì Fúlàní Kwara àti Sẹ́ríkì Kànbí, Ahmad ló sọ bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Abubakar Ahmad tí Sẹ́ríkì Fúlàní Kwara Ado Usman àtàwọn mìíràn jí gbé nílùú Ìlọrin ti sọ ohun tójú rẹ̀ rí lákàtà àwọn ajínigbé náà. Ó ní Sẹ́ríkì ajínigbé ní Àdàmú àti Sẹ́ríkì Fúlàní Kànbí. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ní Sẹ́ríkì Fúlàní ìpínlẹ̀ Kwara Ado Usman Adamu.
Mo lérò pé gbogbo wa là ń fọkàn bá lọ bí wọ́n ṣe ń sọ àti bó ṣe ń lọ. Ẹ máa fọkàn bá lọ o, ẹ máa de àwọn orúkọ tí wọ́n ń dá yẹn, ẹ dẹ̀ máa de àwọn àdúgbò tí wọ́n máa máa dárúkọ ẹ̀. Pàápàá jùlọ, mo fẹ́ kẹ́ ẹ ṣe àkíyèsí ìlànà tí wọ́n ní wọ́n gbé iṣẹ́ láabi yẹn gbà àti àwọn nǹkan kan tó máa jẹ jáde. Kẹ́ wá máa rò ó sí àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ fún yín látẹ̀yìnwá kó tó dè ní láti bí ọdún 2 sẹ́yìn láti ń sọ gbogbo kinní yìí o. Ọ̀gbẹ́ni tí ẹ rí tí wọ́n fi àwòrán ẹ̀ hàn tí wọ́n jí gbé, gbogbo alamọ̀ kò sí lára agitator, Tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, débi tí wọ́n ò ní à ara wọn ni wọ́n lọ da bí ọgbọ́n, wọ́n fẹ́ mọ parọ́. Gbogbo wa la mọ̀ pé ọ̀gbẹ́ni tí a rí yẹn kò kí ń ṣe agitator. Èmi ò tiẹ̀ mọ̀ rí, mi ò rí rí. Ó jẹ́ gbà àkọ́kọ́ tí màá rí fọ́nrán rẹ̀ tí wọ́n fi àwòrán rẹ̀ hàn pé ẹni tí wọ́n jí gbé ńgbà náà rèé. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ṣeé ṣe kí n má fi fọ́nrán yẹn sójú ràn mọ́, ṣùgbọ́n ẹ máa gbọ́ ohùn wọn bí wọ́n ṣe ń sọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Àtàwọn méjì míì tí wọ́n fẹ̀sùn ìjínigbé kàn farahàn níwájú onídàájọ́ Adẹnìkẹ́ Akínpẹ̀lú nílé-ẹjọ́ gíga kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó lórí ẹ̀sùn ìjínigbé. Ṣùgbọ́n ní kété táwọn ẹlẹ́rìí yọjú ní kóòtù nígbà tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ ní Ádámù ṣubú lulẹ̀ tó sì dákú, tí agbẹjọ́rò rẹ̀ Adébáyọ̀ Adélọ́dún, amòfin àgbà, rọ ilé-ẹjọ́ láti gba béèlì oníbàárà rẹ̀ torí ìlera rẹ̀, kó sì fún un láàyè láti lọ́ọ́ gba ìtọ́jú nílé ìwòsàn jẹ́nẹ́rà tìlú Ìlọrin. Adájọ́ Adẹnìkẹ́ gbà sí agbẹjọ́rò náà lẹ́nu. Ó ní kí wọ́n gbé Ádámù lọ sílé ìwòsàn jẹ́nẹ́rà fún ìtọ́jú, ó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 9 oṣù kínní ọdún 2023. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kejìlá yìí ni Ahmad ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹ̀ fún Aláròyé. Ó ní ọ̀sán gangan ni wọ́n jí òun gbé lágbègbè Sawmill nílùú Ìlọrin nínú oṣù kejì ọdún 2022. Àwọn mẹ́ta ló ní wọ́n jí gbé lọ́jọ́ náà. Aṣọ sọ́jà ló náwọn èèyàn náà wọ̀.
Ṣé gbogbo wa la gbọ́ ohun tí ọ̀gbẹ́ni yẹn ṣe lálàyé? Gbogbo wa la gbọ́ ohun tí wọ́n ní ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé ọ̀gbẹ́ni àti àwọn ẹlẹ́rìí tó kù, tí wọ́n gbé wọn wọnú ilé ẹjọ́. Wọ́n ní afurasí ọ̀daràn Sẹ́ríkì tá à ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ló ṣubú lulẹ̀, ó dákú nítorí pé ó rí pé àṣírí ti tú. Bóyá ìgbàgbọ́ rẹ̀ ni pé ọ̀gbẹ́ni yóò ní lè yọjú síta, ẹ̀rù á máa bà á, kò ní lè wá kó àwọn lójú nílé ẹjọ́ láti wá jẹ́rìí gbé òun pé à àwọn tí mò ń sọ lélẹ̀. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu ẹ̀, ọ̀gbẹ́ni yọjú sílé ẹjọ́. Wọ́n ní gbàrà tó rọ́gbẹ́ni, ó ṣubú lulẹ̀, ó dákú. Now, àdúgbò wo ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀? Ní February, oṣù kejì ọdún tá a wà nú ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o. Àdúgbò Sawmill. Fún ìwọ tí o bá ń gbé agbègbè Ìlọrin àbí tí o jẹ́ ọmọ Kwara tó mọ Ìlọrin dáadáa, gbogbo wa la mọ̀ pé Sawmill kì í ṣe inú igbó o. Sawmill kì í ṣe inú igbó rárá rárá. Sawmill ti di ìgboro, àdúgbò ńláńlá ni. Kódà láyé ìgbà táwa kéré, ta lè máa sọ pé Sawmill súnmọ́ ẹ̀yìn ìlú, ibẹ̀ sì ti lajú. Ó lójú ibi tí ẹ ti rí gbó tẹ́ bá dé Sawmill, ká tó wá máa sọ ilẹ̀ tó mọ́ lẹ́nìí. Sawmill ti di ìgboro. Ṣé wá rí Sawmill tí wọ́n ń sọ yìí, tẹ́ bá débẹ̀, tẹ́ bá wọ̀ ọ́ lọ sínú, wọ́n tún ní gáràjì ibi tí mọ́tò ti ń kérò. Wọ́n ń kérò Èkó níbẹ̀, wọ́n ń kérò tó ń lọ sóríṣiríṣi ìlú láti bẹ̀. Lélẹ̀ tó ń ṣe àpẹẹrẹ pé ìwọ tó bá sì jókòó tó ní kò séwu, kò sí wàhálà, àwọn èèyàn kàn ń pariwo ni. Mo bẹ́ẹ̀ gbà ládùúrà, Ọlọ́run níjó ṣẹlẹ̀ sí ẹ péjọ kan wàá ló fẹ́ lọ wọ mọ́tò nírú agbègbè yìí, àwọn kan wá déédéé dé, wọ́n á páàkì mọ́tò bọ́n ṣe ni wọ́n páàkì mọ́tò, wọ́n kó aṣọ ológun, aṣọ sójà ni wọ́n kó wọ̀, wọ́n páàkì mọ́tò, wọ́n gbé ọkùnrin wọnú mọ́tò, wọ́n sì gbé lọ. Lélẹ̀ tó ń ṣe àpẹẹrẹ pé báwọn èèyàn bá tiẹ̀ wà nítòsí tí wọ́n rí wọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọn ò ní lè sọ̀rọ̀ nítorí wípé wọ́n rò pé àwọn ológun ni, wọ́n rò pé ọ̀daràn kan ni arákùnrin, pé bóyá ó ṣe àṣemáṣe, àwọn ọmọ ológun wá gbé. Ohun tí wọ́n ní lọ́kàn lélẹ̀. Bàbá tiẹ̀ wá ráwọn tó ní ìgboyà tí wọ́n láwọn fẹ́ jà, wọ́n fẹ́ béèrè pé kí ló ṣe tẹ́ fi ń gbé. Nígbà tí wọ́n bá dá wàhálà bolẹ̀ tán, bá bẹ̀rẹ̀ sí kòbókòbó àwọn èèyàn, tí wọ́n ń nà wọ́n ní ẹgba àbí tí wọ́n ń fìbọn halẹ̀, oníkálukú ó sà. Gbogbo alamọ bọ́n ṣe ń ṣe. Wọ́n gbé arákùnrin lójúmọmọ, kì í ṣe lálẹ́, lọ́sàn-án gangan ni wọ́n gbé. Wọ́n gbé sínú ọkọ̀, wọ́n gbé lọ. Ibo ni wọ́n gbé lọ? Wọ́n gbé lọ sí Sobi Barracks, bárẹ́kè Sobi, bárẹ́kè ológun. That's a military base. That's a military base in Ilorin. Actually, I should say the one and only military base in Ilorin. So tí kidnapper tó bá kidnap èèyàn láàrin ìlú, wọ́n gbé wọnú gbó lọ o, Wọ́n gbé lọ síbikíbi o, wọ́n gbé lọ sí orí military base ẹyọ kan ṣoṣo tí gbogbo wa mọ̀ tó gbajúgbajà nílọrin. Ẹ jọ, tí a bá tiẹ̀ gbọ́ pé ajínigbé jíyàn gbé, tọ́lọ́pàá fẹ́ máa lé wọn àbí wọ́n fẹ́ máa wá wọn àbí tí wọ́n ń wá ẹni tán jí gbé, ǹjẹ́ wọ́n wá lọ sórí military base pé ibẹ̀ ni wọ́n jí gbé sí? Rárá. Ẹ já tẹ̀síwájú.
Bọ̀ tí wọ́n sì gbé ọkọ̀ Sienna kan wá. Ahmad ní wọ́n taari òun sínú mọ́tò náà, tí wọ́n sì de òun lọ́wọ́, wọ́n tún fi aṣọ bo òun lójú títí tí wọ́n fi gbé òun dé báràkì ọmọ ogun Sóbí tó wà lágbègbè Sàó nílùú Ìlọrin. Ó tẹ̀síwájú pé ní kété tí wọ́n gbé òun dé Sóbí ní Sẹ́ríkì Fúlàní Usman Adamu yọjú, tó kọ́kọ́ ń bọ̀wọ̀ fóun, ṣùgbọ́n nígbà tó yá ni kò bọ̀wọ̀ fóun mọ́, tí wọ́n sì lọ ti òun mọ́nú sẹ́ẹ̀lì wọn. Ó ní lẹ́yìn ọjọ́ 4.
Ṣé gbọ́, wọ́n gbé ọ̀gbẹ́ni láti Sawmill. Ṣé wá rí Sawmill tá à ń sọ yìí sí Sóbí, ó jìnnà o. Kì í ṣe pé bóyá ẹ̀gbẹ́ ara wọn ni wọ́n wà o, ó jìn díẹ̀ síra wọn. Bẹ́ẹ̀ ni bígbà téèyàn rìnrìn àjò ráńpẹ́ ni. Wọ́n wá gbé ọ̀gbẹ́ni láti Sawmill, wọ́n gbé lọ sí Sóbí. Tán fi gbé láti Sawmill dé Sóbí, kò sẹ́ni tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kò sẹ́ni tó mọ ohun tó ń ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè bi wọ́n. Wọ́n tún wá gbé dé Sóbí nìyẹn. Ó nígbà tán gbé òun dé Sóbí, òun ni ọ̀gbẹ́ni Sẹ́ríkì wá yọjú. Ó nígbà tó dé, ó ló kọ́kọ́ bọ̀wọ̀ fóun, ó ń bá òun sọ̀rọ̀ with respect, ṣùgbọ́n gbà tó yá, ó yọ respect yẹn kúrò, kò bọ̀wọ̀ fóun mọ́. Wọ́n bí òun lóríṣiríṣi àwọn nǹkan. Wọ́n wá gbé òun, wọ́n ní kán lọ tì í mọ́nú cell. Ẹ má ròyìn pé àwọn ajínigbé yìí wọ́n ní cell tiwọn níbì kan lọ́tọ̀ o. Inú ara àwọn jail, àwọn cell tó wà ní Sobi, nínú Sobi Barracks military base ní Nàìjíríà, ní Kwara State, ó ní kidnapper, ajínigbé ni wọ́n gbé ẹni tí wọ́n jí gbé tí wọ́n lọ tì mọ́. Yẹn pé a máa ń sọ̀rọ̀ kan fún yín pé tí ìjọba bá ní àwọn ò mọ̀ nípa ohun tí wọ́n ó ń ṣẹlẹ̀, irọ́ ni wọ́n ń pa fún yín. À ń pariwo fún yín pé ọ̀rọ̀ afẹ́ lọ dìbò kọ́ lọ̀rọ̀ yín kàn, because it's not your solution. Ẹ rò pé à ń ṣeré, ẹ rò pé àmọ́ ohun tá à ń sọ, àmọ́ ohun tá à ń sọ. Ó lóhun tá a rí, ó lóhun tá a rí. Ó nídìí tá a ṣe ń pariwo, ó nídìí tá a ṣe ní ọ̀rọ̀ ìdìbò kọ́ lọ̀rọ̀ wa kàn, ó nídìí tá a ṣe ní ọ̀rọ̀ ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kọ́ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ pé àwa gangan nílò ìlẹ̀kẹ̀ wa, a lè fi sídìí ẹnikẹ́ni, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo ẹ̀ lẹ́dọ̀ọ́ra ń gbọ́ báyìí. Èmi kọ́ ni mo sọ o. Arákùnrin tẹ́ rí lójú ràn yìí kì í ṣe Michael.
tóun ti wà ní sẹ́ẹ̀lì
Michael kọ́ ni arákùnrin tẹ́ ń wò yìí o. Ẹni tó bá dá arákùnrin yìí mọ̀ nínú àwọn tẹ́ ń pè ní agitator, ẹ jọ̀ọ́, ẹ kọ síbẹ̀, ẹ sọ fún wa pé ah, lágbájá ni agitator ni. Bóyá arákùnrin tẹ́ ń wò yìí gan, ó ṣeé ṣe òun náà ti wà nínú àwọn èèyàn tí ó mọ̀ sọ pé ah, àwọn people yẹn wọ́n kàn ń dà lúrú ni, àwọn wọn níṣẹ́ ni, wọn mọ nǹkan tó kàn ni. Ó ṣeé ṣe kó náà ti wà nínú irú àwọn èèyàn tó ti sọ irú ẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n gbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, èròǹgbà kan ó mọ̀ wánú ọkàn ẹ̀, nǹkan kan ó máa sọ̀ sí lọ́kàn, òun náà máa rántí àwọn nǹkan kọ̀ọ̀kan tí irú àwa ọmọ kéékèèké tá a lọ́gbọ́n lórí ìta ti sọ. Yóò máa rántí ẹ̀ nígbà tó wà lójú kíkú, tó wà lójú yíyè. Bóyá rúgbà náà gan yóò mọ̀ rò pé ah, kí Ìgbòho kàn déédéé sẹ́yọ ń bì kan báyìí kó gbé mi kú òǹbí. Bóyá yóò kàn mọ̀ ròǹgbà yẹn pé ah, kíyẹ Onítìrí, Ìgbòho ṣà àti bàbá Akíntóyè kankan announce Yorùbá Nation báyìí, kí nǹkan kankan ṣẹlẹ̀ kó gbé òun kú òǹbí. Bóyá gbogbo orú èrò yìí yóò mọ lọ́nú ọkàn, yóò mọ run riot. Bóyá yóò mọ rò pé kankan kan déédéé ní à, àwọn ọmọ Yorùbá ti yarí o, wọ́n ti kógun dé o, wọ́n ti da sóbírò o, àwọn sójà ti sá lọ o, wọ́n wá sí òun lẹ̀. Bóyá gbogbo èrò yìí ni yóò mọ lọ nínú ọkàn ẹ̀. Bó bá ṣe ń finú gbàdúrà tó ń pọ̀ Ọlọ́run ọba Elédùà lọ́nà tó gbà tó mọ̀ láti pè é, bẹ́ẹ̀ ni ó mọ ro oríṣiríṣi nínú ọkàn ẹ̀. Bóyá òun náà ti wà lára àwọn tó ti bú Ìgbòho sàrí, tó ti bú bàbá Akíntóyè rí, tó ti bú ìyá Onítìrí rí, tó ti bú bàbá àwọn bàbá tó kù àti ìmáàmù Ìlọrin, tó ti bú gbogbo wọn pé wọn ò níṣẹ́. Irú ọjọ́ yẹn yóò máa rò pé ah, àwọn èèyàn tó ń sì ń bú wọn wọ̀nyí, wọ́n máa ń sọ nǹkan kan tó jọ mọ́ nǹkan tó ṣe òun.
Wọ́n máa sọ̀rọ̀ nípa nǹkan kan tó jọ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Irú ẹni tẹ́ bá pè lénìí, tẹ́ bá bí lọ́rọ̀, tó bá wà níbi tí àyè ti gbà tó lè sọ̀rọ̀ dáadáa, ẹ rí ìhà tí ó kọ sí ọ̀rọ̀ pé ṣé kí Yorùbá gba òmìnira, káàbò wà ńlẹ̀ Yorùbá ló jẹ́ lógún ni, àbí kán lọ dìbò kẹ́nìkan jẹ ààrẹ? Ẹ rí ibi tí ó tò sí. Ìdí ni pé wọ́n ní ẹni tíjà ò bá bá, òun ló ń pe rẹ̀ lọ́kùnrin o. Ìyà ò jẹ́ olóògbọ́n. Ẹ bá múrú àwọn eléyìí, tẹ́ bá kó wọn jọ, tẹ́ bá bí wọn bẹ́ẹ̀, bí wọ́n gbà gba ohun kan ní ó mọ̀ jáde lẹ́nu wọn pé tó bá ti jẹ́ pé tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira, ààbò á wà, irú ohun tó ṣẹlẹ̀ sáwọn yìí ò ní mọ́ ṣẹlẹ̀. Kílẹ̀ Yorùbá gbòmìnira làwọn fara mọ́, nítorí pé tó bá jẹ́ yẹn ló máa mú ọkàn àwọn balẹ̀. Ẹ mọ̀ pé èèyàn tí ọkàn ẹ̀ balẹ̀, òun ló lè lọ káàkiri láti lọ ṣe iṣẹ́ ọrọ̀ ajé, láti lọ wá bí ó ṣe níláárí. Ẹni tọ́kàn ẹ̀ balẹ̀, òun ni ó lè ní, "À, mo fẹ́ ṣe party." Ẹni tọ́kàn ẹ̀ balẹ̀ gan ló yẹ kó máa dìbò kan náà wọ́n fẹ́ ṣe election. Kì í ṣe ẹni tí wọ́n ń jíyàn gbé lójoojúmọ́, tí wọ́n ń pààyàn lójoojúmọ́. Àwọn kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ pé a fẹ́ dìbò. Àwọn kọ́. Ohun tó yẹ kó jẹ wọ́n lógún ni pé bó o láṣẹ ṣe kínní tí wàhálà tó wà nílẹ̀ tí ó kú òun bẹ́ẹ̀. Ibi tó bá ti ṣe àpérò tí gbogbo wọn bá sọ òótọ́ fúnra wọn ni wọ́n ti rí i pé ohun tó wà nílẹ̀ yìí kò bójú mu, kò sì sí báwọn ṣe fẹ́ ṣe tí ètò ààbò wà mọ́, nítorí pé ó ti di àmúlùmọ́là, òróǹro ti dàpọ̀ mẹ́ran. Ṣe rí i pé nínú ọ̀rọ̀ tí ọlọ́gbẹ́ni ṣàlàyé, wọ́n wọṣọ sójà, àwọn ajínigbé Fúlàní wọ́n wọṣọ sójà, wọ́n lọ jí ọmọ Yorùbá gbé lórí ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n gbé tán, wọ́n gbé lọ sí bárẹ́kì ológun èyí tó jẹ́ ti ìjọba àpapọ̀, ṣùgbọ́n tó fìdí sọlẹ̀ sílùú Ìlọrin, níbi tí ẹnikẹ́ni ò lè wá lọ, tó jẹ́ pé tẹ́ ẹ bá tún wá lọ gan, ẹ lè gbà kalẹ̀ kó mọ́ dogun, kó mọ́ dìjà. Bẹ́ẹ̀ bá sì débẹ̀ pé ẹ fẹ́ gbà kalẹ̀, wọ́n ní sọ fún yín pé wọ́n jí gbé mọ́, wọ́n á ka ẹ̀sùn kan sí lẹ́sẹ̀ ni, wọ́n á sọ fún yín pé ó ṣe nǹkan kan ni. Kẹ́ ẹ lè mọ àpẹẹrẹ pé ohun tí mò ń sọ ó dá mi lójú, kì í ṣe pé Àràbù, kì í ṣe pé à ń parọ́ mọ́ wọn. Wọ́n sì gbìyànjú irú ẹ̀ náà. Wọ́n gbé kúrò ní Sóbí, wọ́n gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n wá bẹ àwọn ọlọ́pàá pé kán bá wọn wá ẹ̀sùn kà sí lẹ́sẹ̀. Ẹ gbọ́ tí ó fẹnu ara ẹ̀ sọ. Wọ́n gbé kúrò ní bárẹ́kì ológun, wọ́n gbé lọ sí àgọ́ ọlọ́pàá pé, "Ẹ̀yin ọlọ́pàá ọ̀rẹ́ wa, ẹ mú ọ̀gbẹ́ni ẹ dà pọ̀ máwọn ọ̀daràn, ẹ bá wa ka ẹ̀sùn sí lẹ́sẹ̀." Ṣé kò ti pẹ́ tá a ti sọ fún yín pé àìmọye èèyàn tí wọ́n ń gbé jáde, tí wọ́n ṣe fọ́nrán, tí wọ́n sọ fún yín pé, "Ẹ wò ó, ara àwọn Yorùbá ní o tó ń ṣe Yorùbá Nation, àwọn la jínigbé o, wọ́n lọ jíyàn kan gé, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò." Tọ́pọ̀lọpọ̀ yín máa bọ́ síta, tẹ́ máa pariwo, tẹ́ máa bú wa pé ṣó tán di yín lẹ́yìn lẹ́ ń ṣe ara yín ni, ẹ̀yin Yorùbá lẹ́ ń jíra yín gbé, ẹ̀yin ọmọ àlè gbogbo tí ò ní dáa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan wọ̀nyí, tí ẹ̀ kì í jókòó kẹ́ ẹ rorí yín wípé ìjọba ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ẹ́ àṣà olóògbé Fẹlá Aníkúlápó Kútì, tó jẹ́ pé wòlíì ní nígbà ayé ẹ̀, wòlíì ní nígbà ayé ẹ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ ohun tó rí tí àwọn èèyàn tẹ́tí tán ló ti ya wèrè tán nígbó tó ń mu lóyí lórí. Ó ní regime government la wà, pàdípàdí government ni, money money, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣóun kọ́ lẹ̀ ń rí i tó jẹ́ pé wọ́n mọ ohun tó ń ṣe, ṣùgbọ́n tó bá ti ṣe tán, kán lè bá àpárá lẹ́nu mọ́, kán lè bá a pé irú àwa tá à ń sọ̀rọ̀, tá à ń tú àṣírí wọn yìí, kán lè bá a pè wá lónírọ́. Wọ́n á pàdé àpò pọ̀ mọ́ sójà àtọlọ́pàá, wọ́n á pàdé àpò pọ̀ mọ́ adájọ́. Wọ́n á ní, "Ẹ lọ kọ story kan." Script ni wọ́n ń kọ. "Ẹ lọ kọ story kan, ẹ gbé wá, ẹ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní táwọn èèyàn lè rò pé irọ́ ni wọ́n ń pa. Ohun tó ń ṣe fún yín lélẹ̀, ohun tó ń ṣe fún yín lélẹ̀." Ẹ̀yin gan ẹ bira yín léèrè, ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí a bá ń pariwo, tí nǹkan bá ṣẹlẹ̀, tá a ti rí ìdí ọ̀rọ̀, tá a mọ bó ṣe jẹ́, wọn ní jẹ́ ó pẹ́, wọ́n á mú èèyàn kan àbí wọ́n á kó àwọn kan, wọ́n á kó wọn síta, wọ́n á ní, "Ẹ wò wọ́n o, Yorùbá ni wọ́n o, àwọn náà ṣe o, àwọn náà wà ń di ọ̀rọ̀ yìí." Nígbà tó jẹ́ pé tán bá ti rojọ́ yẹn tán, tán ti sọ nǹkan tán fẹ́ sọ tán, tán kó wọn kúrò ńbẹ̀ yẹn, wọ́n lọ pa àwọn yẹn dànù ní sódà ẹ̀ ní rí wọn mọ́, débi tẹ́nikẹ́ni ó fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n wàá sọ òótọ́ pé, "À, wọ́n sọ fún wa pé ká sọ bẹ́ẹ̀ ni." Tán bá sì ti pa wọ́n, kò sí ẹlẹ́rìí, kò sọ̀rọ̀ mọ́ ni. Àwọn kan wá jáde, Wọ́n á lanu wọn gbàgà, wọ́n á máa sọ̀sọ́kúsọ ń gbòòrò ẹnu. Wọ́n á ní ṣebí ẹni wọ́n ń ṣe kinní kan fún yín, àwọn ará yín ni wọ́n mú yín. Níjẹ́ ló ń bẹ̀ yẹn lórí ẹ̀rọ ayélujára náà ni. Mo rí ọmọ Niger Republic kan, òun ò tiẹ̀ ṣe pé ó dúdú pé bóyá ó jọ wá, ẹ ti mọ̀ pé Niger ni. Ẹ̀yin tí Ọlọ́run bá jẹ́ káàjọ jẹ́ bíi sàwáwù tájọ jẹ́gbẹ́, ẹ mọ̀ pé láyé ìgbà kan gbà táwa kéré tá à ń dàgbà, àwọn ará Niger àti Chad wọ̀nwọ̀nyí, wọ́n máa ń kóra wọn wá, wọ́n wá máa rìn kiri títì, wọ́n máa ń fine báyìí, wọ́n á fẹ́ pupa díẹ̀, wọ́n á máa wá tọrọ owó kiri, wọ́n á máa bẹ̀rẹ̀, wọ́n á máa tọrọ owó kiri. Àwa sì ní tá a bá ti rí wọn pẹ̀lú àwọ̀ wọn yẹn, a máa ń fẹ́ràn wọn, a máa ń fún wọn ní nǹkan. Tó bá yá, ẹ̀mí inú wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí jalè, wọ́n á lọ máa fọ́lé onílé bọ̀. Kì í ṣe púpọ̀ nu wọn, àwọn tí ò dánú wọn gbà yẹn ni. A máa ń rí wọn, wọ́n á máa tọrọ owó, á ti mọ̀ pé wọ́n ń ṣara wa, wọ́n wá síbí ni. Wọ́n á máa jókòó sáàrin títì, wọ́n á máa tọrọ owó. Ẹ pàdé wọn láàrin ọjà, ẹ bá wọn wájú post office, ẹ bá wọn bus stop, wọ́n á máa tọrọ owó. A máa ń ṣàánú wọn gángbà yẹn. So mo rí boy kan lẹ́nu jọ́ mẹ́ta téèyàn kan fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọmọ Niger ni wọ́n. Yàgbá ti sọ fún yín sẹ́yìn sẹ́yìn, àwọn ará Niger ti ń jẹ president lẹ́yìn lórí tipẹ́, tí wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, wọ́n dẹ̀ ń jẹ president lẹ́yìn lórí, wọ́n dẹ̀ ń rule yín. So you tend to wonder, why are you having these problems? It's because you have foreigners ruling you and they are taking your resources, siphoning it to their own country, technically and gradually. And they don't care if your country runs into bankruptcy. It's not their problem, kò kí ń ṣe problem tiwọn o. Nítorí pé àwọn ń mú nǹkan ní yín, ọrọ̀ ajé yín, wọ́n lọ fi ń tú ilẹ̀ oko aṣálẹ̀, aṣáko tìlú tiwọn, wọ́n lọ fi ń tú ṣe ni. Bẹ́ẹ̀ ni ohun tó ń ṣe nìyẹn. Boy yẹn, ọ̀gbẹ́ni tó ń fọ̀rọ̀ wa lẹ́nu wò, ó fẹ́ ṣe láàánú, ó fẹ́ ṣe lóore, nítorí ó rí pé ọmọ yìí, eléyìí ṣara wa, ṣé wọ́n bí síbí ni? Ok, bóyá bàbá ẹ̀ lára bí àbí ìyá ẹ̀ lára bí, jẹ́ ń bí lọ́rọ̀, torí ó gbọ́ tó ń sọ Yorùbá fọnranfọn lẹ́nu. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ń sọ Yorùbá lẹ́nu fọnranfọn ni. Yorùbá tó ń jáde lẹ́nu ẹ̀, ó dáa ju tẹlòmíì inú ẹ̀yin tẹ̀ ń wò mí lọ. Àwọ̀ ẹnìkan lára ó fi fún yín pé, àà, ṣé bàbá ọmọ yìí ló jẹ́ Yorùbá ni àbí ìyá ẹ̀? Rárá o, ìkankan nú àwọn méjèèjì ò jẹ́ Yorùbá, wọ́n bí sílẹ̀ Yorùbá ni. Àmì wọ́n bí sílẹ̀ Yorùbá, wọ́n gbé wálẹ̀ Yorùbá. Ó lọ́dún 5 ní táwọn ti wà ńlẹ̀ Yorùbá, táwọn ti wá síbí. Ẹ wá wò, láàrin ọdún 5, ó ti kọ́ èdè wa, ó ti kọ́ èdè Yorùbá tó ń sọ fọnranfọn lẹ́nu. Mọ́mọ́ rẹ̀ náà ń sọ Yorùbá, ó ń sọ díẹ̀díẹ̀ tó sì dán lẹ́nu ẹ̀. Irú ọmọ yẹn tí ò bá jẹ́ colour ẹ̀ tó ti sell out, ẹ̀ ti mọ̀ pé ẹni tó bá jẹ́ ara wa, ó ní bó ṣe jẹ́. Tó bá lọ dúdú ni, tó náà rí bíi tiwa, tó ń sọ Yorùbá, tó ń sọ yẹn lẹ́nu, tó bá ṣe nǹkan, tó bá lọ mọ Yorùbá lòun, kò sẹ́ni tó lè bá jiyàn, kò sí ẹni tó lè bá jiyàn ẹ̀ pé kì í ṣe ọmọ Yorùbá. Mo ń fi eléyìí, mo fi ń ṣe àpẹẹrẹ ni wípé ẹ̀yin tí ọ̀rọ̀ òye, ẹ̀yin tí ẹ ò mọ ohun tó ń ṣẹlẹ̀, tó kàn jẹ́ pé torí pé ẹ fẹ́ràn olóṣèlú àbí ẹ fẹ́ràn ẹgbẹ́ òṣèlú, ẹ kàn nífẹ̀ẹ́ pé ẹ ṣáà nídìí nǹkan kan kínkínní tẹ́ lè fi ṣe excuse láti máa gbè lẹ́yìn olóṣèlú àbí láti máa gbè lẹ́yìn ẹgbẹ́ òṣèlú, kẹ wá máa dá wa lẹ́bi, kẹ máa dá wa lẹ́jọ́, kẹ máa sọ fún wa pé irọ́ là ń pa. Ńgbà tẹ́yìn gangan nínú yín nísàlẹ̀ lọ́hùn lọ́hùn, ẹ mọ̀ pé àparọ́, ẹ̀yin lẹ̀ ń gbìyànjú àti tirọ́ mọ́ wa lọ́rùn. Ó ń lọ gbẹ́ni yín sọ yìí. Wọ́n wọṣọ ológun, wọ́n gbé e ní Sawmill lọ́sàn-án gangan, wọ́n gbé lọ sí Sobi Barracks, bárẹ́kì ológun. Ẹ jọ, tí aburú bá ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin àbí nípínlẹ̀ Kwara, tí àwọn èèyàn bá ń wo ibi tí ìrànlọ́wọ́ ti wá, àbáwọn wo ni ó dìde tí ó dáàbò bo àwọn Sobi Barracks yẹn, ẹ́ bárẹ́kì Sobi yẹn mà làwọn èèyàn mọ̀ retí pé wọ́n ti kó àwọn ológun tí ó jáde tí ó wà dáàbò bo àwọn, tí wọ́n ti kó wọn jáde, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n ibẹ̀ lẹ gbọ́ yìí o, wọ́n ní cell ńbẹ̀ tí àwọn ajínigbé tí wọ́n ń ti èèyàn tán bá jí gbé tí wọ́n ń tì mọ́. Òun lẹ gbọ́ yìí. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ń béèrè onírúurú ìbéèrè lọ́wọ́ òun. Lára àwọn ìbéèrè wọn ni pé ṣé lóòótọ́ lòun kọ́lé kan tówó rẹ̀ tó 30 mílíọ̀nù, ṣé lóòótọ́ ni pé òun ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mílíọ̀nù 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí òun sì dáhùn gbogbo ìbéèrè náà. Ni wọ́n bá ní olè lòun, níbo lòun ti rí owó tóun fi ṣe é? Ahmad ní òun fèsì pé òun kì í ṣolè rárá o, kí wọ́n pe ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ lórí fóònù rẹ̀ kí wọ́n ṣèwádìí dáadáa. Ó tẹ̀síwájú pé nígbà tóun lọ ọjọ́ 17 lákàtà wọn làwọn ajínigbé náà tún gbé òun lọ sílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọjọ́ 17, that's 17 whole days in a cell at Sobi Barracks. All this while, gbogbo àkókò yìí, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ń wá o, àwọn ọ̀rẹ́ rẹ̀ ń wá o, àwọn èèyàn rẹ̀ ń wá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ sọ fún mi, ṣé ẹnikẹ́ni nínú àwọn èèyàn tó ń wá ọ̀gbẹ́ni yìí, ṣé wọ́n ó rò ó sọ́kàn pé bóyá wọ́n tì í mọ́nú ibìkan ní Sobi? Wọ́n lè rò ó lọ bẹ́ẹ̀, wọ́n tiẹ̀ lè rò ó láéláé, kò lè wá sọ́kàn wọn. Ẹ kí n tó gbàgbé, ẹ jẹ́ rán wa létí ọ̀rọ̀ gómìnà Kogi State, Yahaya Bello, tí mo ní mo máa sọ. Mo sì ń bọ̀ lórí ẹ̀ o, mi ò gbàgbé. Mo sì ń kó àwọn nǹkan kan jọ nítorí pé àwọn nǹkan kan tó ń yọ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ rí i pé lánàá mo fi nǹkan kan sórí ẹ̀rọ ayélujára pé kẹ́ ẹ tún rí o, pé ṣe tún ti rí yìí tán tún ló ṣe gbọ́ ẹ rí iye ilé tí wọ́n ló ní ẹ́ tí wọ́n ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló ti rówó tó fi ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lákòó mọ́ra wọn. À ń bọ̀ lórí ẹ̀ nítorí pé a fi ojú àwọn ẹni láabi tó wà láàrin wa á fi hàn. Tí ẹ bá ń ráwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè kan, láwọn ìpínlẹ̀ kan tó jẹ́ pé ara ilẹ̀ Yorùbá ni, kẹ́ ẹ lè tètè mọ ibi tí ẹ ó fojú sí. Nígbà tá a bá ń múra bá ṣe dáàbò bora wa, ká lè mọ ibi tí a gbọ́dọ̀ kọjú sí dáadáa, ká mọ ibi tí a gbọ́dọ̀ kọjú sí dáadáa, torí èèyàn máa ń ní ètò wípé ó dáa báyìí látọ̀ báyìí láàrìn, ó dáa, ẹni tó fẹ́ pa mí lára ẹ̀, ibi tó ń gbà bọ̀ rèé, ibi tó ń sá pamọ́ sí rèé, ibi tí wọ́n sodo sí rèé, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mọ̀. Ìdí nìyí tó jẹ́ pé tá a bá rírú àwọn nǹkan báyìí, àwa lè má lè jagun, a lè jẹ́ warrior orí íńtánẹ́ẹ̀tì ká kàn mọ́ sẹ́nu ká mọ́ pariwo, ṣùgbọ́n intelligence táwa bá rí tá a lè sọ síta, òun náà la sọ síta. Nínú ohun táwa bá wá sọ síta nínú àgọ́ wa, lẹ́yìn ọlọ́gbọ́n tẹ́lẹ̀ gbọ́n tẹ́ mọ gbogbo ẹ̀ lẹ́tì wá mú, tẹ́ ẹ̀ bá kà wá kún ọmọdé inú ẹ̀ lẹ́tì wá mú, tẹ́tì wá lọ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe pé ok, ohun tí àwọn ọmọ àgọ́ yìí ń sọ, ẹ jẹ́ àwò bóyá òótọ́ wà nú ẹ̀, ẹ jẹ́ àwa náà ká tẹ̀síwájú nù wádìí ká lè mọ bá ṣe ṣe. Ẹ má kó gbogbo ọ̀rọ̀ wa dànù pé wọ́n mọ ohun tó ń sọ, wọ́n mọ ohun tó ń ṣe. Ẹ má pè wá ń dìndìnrìn, ẹ má pè wá ní gbogbo orúkọ tí ò dá tẹ́ ń pè wá mọ́. Ẹ tẹ́tí sóhun tá à ń sọ. Ara àdí tẹ́ fi ní láti tẹ́tí òun lẹ̀ ń rí tó ṣẹlẹ̀ sárákùnrin. Tó bá jẹ́ pé ẹ ti tẹ́tí sí wa, ẹ gbọ́ wa dáadáa, ẹ gbọ́ wa lágbọ̀ọ́yé, ẹ máa ro tòṣèlú, máa jàjà òṣèlú, àbí máa ro ti ẹnìkan tó wà nínú ẹgbẹ́ òṣèlú tẹ́ fẹ́ràn máa jìjà fún. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀, bóyá ó ṣeé ṣe ká ti dènà ẹ̀, ká ti rójútùú sí, kírú ẹ̀ má máa ṣẹlẹ̀. Àmọ́ ẹ̀rí tiwa rò, ẹ̀rí tiwa rò, ẹni rọ́là ń pa. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá kan tí wọ́n sì ní kí wọ́n dá òun papọ̀ mọ́ àwọn ọ̀daràn kan, ṣùgbọ́n wọn kò gbọ́ ara wọn yé pẹ̀lú àwọn ọlọ́pàá náà ni wọ́n ṣe dá òun padà sí báráàkì tí wọ́n ti gbé òun wá nílùú Ìlọrin. Ó ní lẹ́yìn èyí ni Sẹ́ríkì Fúlàní Usman Adamu sọ pé àwọn ti pe mọ̀lẹ́bí òun, tí wọ́n bá ti gbowó dé, wọ́n máa tú òun sílẹ̀.
Ṣé ẹ gbọ́ bó ṣe ní wọ́n gbé òun lọ àgọ́ ọlọ́pàá? Ẹ wo nǹkan o, wọ́n jíyàn gbé ní Ìlọrin ní Sawmill, wọ́n lọ tì í mọ́ Sobi for 17 days. Wọ́n wá gbé láti bẹ̀, wọ́n gbé lọ Ògbómọ̀ṣọ́ lágọ̀ọ́ ọlọ́pàá l'Ògbómọ̀ṣọ́, wípé kán dà papọ̀ mọ́ àwọn ọ̀daràn, kán dà papọ̀ mọ́ àwọn ọ̀daràn lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn l'Ògbómọ̀ṣọ́. Ká ní àwọn ọlọ́pàá yẹn gbà pé kì í ṣe pé bóyá wọn gbọ́ra wọn yé, wọ́n máa da ọ̀gbẹ́ni papọ̀ mọ́ àwọn ọ̀daràn. Ó ṣeé ṣe wọ́n á ṣe fọ́nrán, wọ́n á fojú ẹ̀ hàn, wọ́n lè sọ fún yín pé ó lè ní, wọ́n lè sọ pé òun gangan gangan tẹ̀ ń wò yìí, wọ́n lè ní kidnapper ni.
Ara àwọn tí wọ́n kó síta lẹ́nujọ́ mẹ́ta tán fojú wọn hàn pé àwọn tí wọ́n jí alàgbà Olúgbémiga Owólabí, tí wọ́n jí wọn gbé, tí wọ́n pa wọ́n, ó ṣeé ṣe kán mú ọ̀gbẹ́ni kán dàpọ̀ mọ́ wọn kán lára wọn ni kán ní ẹni tó sell out nìyẹn, nítorí pé wọ́n máa ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ìgbà láti rí i pé tí àṣírí àwọn ẹni láabi bá tú, wọ́n máa ń gbìyànjú láti rí i pé àwọn mú ọmọ Yorùbá kan síbẹ̀, àbáwọn mú orúkọ ọmọ Yorùbá wọnú ẹ̀. Ẹ má sì mí gbọ́ o, mi sọ pé kò sí ọmọ Yorùbá tó náà ti darapọ̀ mọ́ wọn tó ń ṣiṣẹ́ láabi o, àmọ́ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ní àgbọ́yé, mo sì fẹ́ jẹ́ ká ní sùúrù. Àwọn àgbà Yorùbá ní tójú bá farabalẹ̀ á rí mú o. Bá a bá farabalẹ̀, tá a bá ń ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ fúnra wa, tá à ń ṣàlàyé, tá a dẹ̀ ń fòye gbé, táwa náà ń padà lọ tá nǹkan téèyàn kan sọ fún wa yẹn, táwa náà padà lọ wò ó dáadáa, tá a wo wúlẹ̀wúlẹ̀, á máa róòótọ́ tó wà ń bẹ̀, á máa mọ́gbọ́n ń bẹ̀, tó fi jẹ́ pé ńgbà tán bá gbé nǹkan wá fún wa tó bá jẹ́rọ́, iye wa ó gbé pé ókè, ọ̀rọ̀ tó ń sọ yìí, òótọ́ lè wà nú ẹ̀, ṣùgbọ́n onírọ́ nú. Á ọ̀rọ̀ tó ń sọ yìí, irọ́ ni gbogbo ẹ̀. Á ọ̀rọ̀ tó ń sọ yìí, òótọ́ ni gbogbo ẹ̀. Àwa náà ó lè máa ṣe kí ni, a lè máa tú ọ̀rọ̀ sí wẹ́wẹ́, a lè máa gbé sí, á pín sí gbogbo ọ̀nà tó yẹ ká pín sí, a wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan láfi wá máa rí òótọ́ ọbẹ̀, irọ́ ọbẹ̀, èyí tí ò yẹ kó wà ń bẹ̀ tán fi sí. Bẹ́ẹ̀ la ṣe mọ̀. Ara rú ẹ̀ ni pé ẹ wò dáadáa, tán bá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn tí gbogbo wa mọ̀ pé wọ́n ń wá, tí gbogbo èèyàn mọ̀ pé wọ́n ń wá, bóyá Àmọ̀tẹ́kùn ló wá bá wọn mú, àbí àwọn kan nú àwọn tó ń ṣiṣẹ́ ìdáàbòbò ńlẹ̀ Yorùbá ló mú wọn, tán bá kó wọn fọlọ́pàá tán, wọn ò ní gbé wọn wá sórí ẹ̀rọ ayélujára láti wá fojú wọn hàn, wọn ò ní ya fọ́tò wọn síbì kankan kẹ́ ẹ rí wọn. Lélẹ̀ tó ń ṣàpẹẹrẹ pé wọ́n fẹ́ gbé wọn pamọ́, tó bá ṣeé ṣe wọ́n fẹ́ dá wọn kalẹ̀ kán máa lọ, wọ́n á wá lọ wá àwọn kan, bóyá àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ míì tí ò tiẹ̀ jẹ́ mẹ́ṣẹ̀ kú, àbáwọn kan tó kàn tiẹ̀ ń rìn lọ tí wọ́n ṣẹ̀, wọ́n á lọ kó wọn. Tó bá dijọ́ kan, àwọn yẹn náà máa kó jáde fún yín, wọ́n á máa wá ya fọ́tò wọn, wọ́n á náwọn tí wọ́n kó wá nì, wọ́n á náwọn tó ṣẹ̀ṣẹ̀ yẹn ní, nítorí pé ọwọ́ ti kan wọ́. Àwọn tó wà nù ìjọba tó jó nígbọ̀wọ́ àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti pè wọ́n pé ẹ gbọ́dọ̀ fi nǹkan kan ṣe wọ́n o, ẹ sọ ohun tẹ́ bá fẹ́, á fi ránṣẹ́ sí yín, ẹ lọ wá àwọn tẹ́ fi jùrọ̀ wọn, ẹ lọ wá àwọn tẹ́ fi dípò wọn. Mo máa ń sọ kinní kan, mo ní mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n nínú eré bàbá wa alàgbà Túndé Kèlání, èyí tí wọ́n pe àkọlé ẹ̀ ní Agogo Èèwọ̀ àti Ṣàwòrò Idẹ. Tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá wo fọ́nrán yẹn dáadáa, èmi máa ń wo, mo máa ń tuwò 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 ní àwòwò tán ní fọ́nrán yẹn, torí pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ẹ rí i pé nínú ẹ̀ wọ́n ṣe àgbékalẹ̀, wọ́n ṣe àpèjúwe bí àwọn agbófinró wọ́n ṣe máa ń wúrú ìwà yìí. Wọ́n á mú ọ̀daràn míì tó jẹ́ pé àṣírí wà lọ́wọ́ ẹ̀, ó láṣìírí olóṣèlú tó jẹ́ pé ó lórúkọ lọ́wọ́, tó jẹ́ pé àwọn náà ránṣẹ́, wọ́n sì ti sọ pé wọ́n gbọ́dọ̀ mú, ṣùgbọ́n tán bá ti mú, tólóṣèlú bá ti pè pé ẹ wá bẹ́ẹ̀ ṣe bá wa sọ lẹ̀kẹ́fẹ́ lòmíì jùrọ̀ ẹ̀, bí wọ́n bá rí ṣe, wọ́n á sọ fún wọn pé ẹ wá bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ kó tó dọjọ́ tí wọ́n gbé lọ ilé ẹjọ́. Ṣe bẹ́ẹ̀ tó bá délé ẹjọ́ ní ó rojọ́, ní ó dárúkọ ẹni tó ránṣẹ́. Ẹni tó bá ti kú, òkú tó ti kú ìbáláyé rojọ́. Wọ́n á sọ fún wọn pé kán dàbí ọgbọ́n. Irú ẹ̀ tiẹ̀ wọ́pọ̀ láàrin ìgbà kan nígbà táwa wà ní ilé ẹ̀kọ́ gíga. Irú ẹ̀ wọ́pọ̀. Ẹ dédé gbọ́ pé ọ̀daràn kan tí gbogbo ìlú ń pariwo tí wọ́n wá, wọ́n ti mú o. Ẹ gbọ́ pé à wọ́n mà ló ń kà, ó máa ń dárúkọ àwọn èèyàn kan, àwọn tó lórúkọ ńlá láwùjọ mà ló ń dárúkọ. Àmọ́ kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n á ní à wọ́n mà ní wọ́n ti pa, pé wọ́n kó wọn lọ ibì kankan lọ ṣiṣẹ́, ó wá fẹ́ sá lọ, àwọn ọlọ́pàá wá yìnbọn sí, ó ti kú, ló bá tán, case close. Gbogbo àwọn orúkọ tó ń dá tẹ̀ gbọ́ yẹn, sẹ́wọ̀n pẹ́ gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n sọ fún yín pé ó ń dárúkọ ni, ó sì ti kú. Ó wá ku ẹni tí ó wàá ṣẹ̀rí ẹ̀, tí ó wàá sọ pé bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ kọ́ mọ́, ló bá tán, á bá tún padà sí square one. Gbogbo orú ẹ̀, bàbá wa Túndé Kèlání wọ́n ṣe àgbékalẹ̀ nínú àwọn fọ́nrán yẹn tó yé èèyàn yégéyégé. Ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Irú Ọláìyá Igwe èyí ó kópa nínú eré yẹn.
Òun gan ló kópa ọlọ́pàá tó ń ṣiṣẹ́ láabi, tó ń bá wọn yìnbọn pa ọ̀daràn ọ̀daràn tó bá ti fẹ́ tú àṣírí àwọn olóṣèlú àbáwọn olówó tó rán wọn ṣẹ́. Òun náà máa ń gbowó fún pé kó bá wọn yanjú wọn. Ẹ ti rí báyìí, irú ìwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò tán lọ́wọ́ ẹ̀ látilẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé òṣèré ni, èèyàn lè ṣe role tó bá gbé fún yàn, ṣùgbọ́n ó perfect nínú irú role báyìí, ó perfect nínú ẹ̀gán, torí ẹ̀gán ní hẹn ó ṣe ó rí ṣe, ó ṣe ó rí ṣe. Bẹ́ẹ̀ ni. Àmọ́ yẹn kọ́ ni mo wá sọ. Mò ń pe àkíyèsí wa sí gbogbo kinní ni wípé ó ṣeé ṣe bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ara àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ mi tí a jọ lọ léèwé, tí wọ́n ń gbé ìlú Ìlọrin àbí tí wọ́n ń gbé ìpínlẹ̀ Kwara, ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbọ́ mi. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti pè mí, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti bá mi jà tẹ́ ní kí n má ṣe ohun tí mò ń ṣe mọ́, tí mo sì sọ fún yín pé kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ akítì, kò sẹ́ni tó lè gbà lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Bóyá ohun tí mò ń sọ yìí, bóyá yóò jẹ́ kí ìwọ náà kó tún ronú pìwàdà, kó wò pé ohun tí mò ń sọ, èmi ò kúkú sí mbẹ̀. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, wọn ò lè jí mi gbé, wọn ò lè fohunkóhun ṣe mí nítorí pé mi ò sí mbẹ̀. Bóyá Ọlọ́run ó jẹ́ kí òye ọ̀rọ̀ yìí yóò jẹ́ kó yí ọ lásàálẹ̀ pé ohun tí Michael Ọlá ń sọ, ìjà ara ẹ̀ kọ́ ló ń jà o. Bó ṣe ń ja tara ẹ̀, tó ń ja tàwọn ọmọ ẹ̀, tó ń ja ti mọ̀lẹ́bí ẹ̀, ó ń ja tiwa náà mọ́ o. Ẹ jẹ́ á darapọ̀ mọ́ wọn nínú ìrìn àjò ìbá tiẹ̀ lè fojú hàn, báwo tiẹ̀ lè bọ́ síta sọ̀rọ̀ nítorí tí wọ́n bá mọ lé wa kiri. Àmọ́ ẹ jẹ́ á tẹ́tí sóhun tí wọ́n ń sọ. Ó dàbí pé ọ̀rọ̀ ara wa ni wọ́n ń sọ. Ẹ tún wò ó níjẹ́ lónìí yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ yí pé ìkan lára wa tá a jọ lọ ilé ẹ̀kọ́ gíga, pé màmá rẹ̀ níyà àgbàlagbà tó wà nínú àwọn tán kó nínú tírẹ́ẹ̀nì ní Kaduna. Àbẹ́yìn náà kọ́ lẹ́ ń gbé sórí platform tí mo fi padà rí wípé ọ̀rẹ́ wa tá a jọ lọ ilé ẹ̀kọ́ gíga, màmá rẹ̀ ó níyà àgbàlagbà, àbúrò rẹ̀ òun lọmọbìnrin tí wọ́n gbé pẹ̀lú màmá rẹ̀. Àbọ́dọ̀ yín náà kọ́ mo ti gbọ́. Ṣèbọ́pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ pé mi ò mọ̀ pé ìyá ọ̀rẹ́ wa ni tí mo fi ń sọ̀rọ̀ ìyá yẹn, tí mo fi ń pariwo pé ìyá àgbàlagbà kan wà nú àwọn tí wọ́n jí gbé, tó náà sì jẹ́ mùsùlùmí. Kì í tún wá ṣòun nìkan, wọ́n tún gbé ọmọ ẹ̀ obìnrin pẹ̀lú ẹ̀. Wọ́n ò fi ìyá ẹ̀ lẹ̀, wọ́n ò fọmọ ẹ̀ lẹ̀, àmọ́ wọ́n fi bàbá kan tó lówó báyìí tí wọ́n lòun ní MD Bank of ṣe agriculture àbí nǹkan, pé wọ́n fi lẹ̀. Wọ́n sọ pé toró jẹ́ mùsùlùmí, ó jágbàlagbà. Mo ní rárá, pé kò rí bẹ́ẹ̀, ó yẹ ká wádìí ọ̀rọ̀ yẹn dáadáa. Nígbẹ̀yìngbẹ́yìn, à ń gbọ́ pé ọ̀gbẹ́ni tán filẹ̀ yẹn, arákùnrin yẹn gan, ọ̀rẹ́ El-Rufai ni, wọ́n jọ lọ léèwé ni. Gbogbo ẹ̀ la sọ fún yín bíbá pé àwọn ọ̀rọ̀ yẹn ń fẹ́ ìtọpinpin, wọ́n ń fẹ́ ìwádìí tó múnádóko, nítorí pé ó jọ gàté kò jọ gàté ẹ́n, eégún àtiró wọlé, èèyàn àtiró ń jáde ẹ́n. Ìwọ tó bá wá ní ẹ́n, mo a kàn ń pariwo à ń ṣe ni, mo mọ̀ ọ́n mọ̀, mo ń tọ́ka, mo ń pe àkíyèsí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ mi, mo ń pe àkíyèsí yín sí ni pé tẹ́ bá lóhun tí mò ń ṣe pé kò mọ́pọlọ dání, pé kò mọ́gbọ́n dání, mo gbà á ládùúrà fún yín pé Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jíjọ́ kan kẹ́ wá mọ̀ pé ah, aṣọ ohun tí Michael Ọlá ń ṣe tó ń sọ, àṣetara wa ló ń sọ fún wa. Àṣé ó yẹ ká gbárùkù tí ni bá tiẹ̀ lè gbójú wa jáde káwa náà mọ̀ pé ah, ohun tó ń ṣe ohun dáadáa ni. Ká kú òǹdí ẹgbẹ́ òṣèlú, ká kú òǹdí ìfẹ́ ta ní sí lágbájá, ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, ká pe àrònú wa, ká pe ọ̀dọ̀fínú wa, ká má tanra wa jẹ mọ́. Ẹ wò ó, ṣé ọ̀pọ̀lọpọ̀ yín tí ò bá ṣe pé ìgbà tí wọ́n fi ìyá yẹn kalẹ̀, tí ìyá délé, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín pé màmá ọ̀rẹ́ yín ni, ṣé ẹ mọ̀? Tí ò bá jẹ́ Ọlọ́run ọba Elédùà tó dá ẹ̀mí màmá yẹn àti ọmọbìnrin yẹn sí, tí wọ́n padà sílé, ṣé ohun tá à ń sọ ilà àbá máa sọ? Ìdí nìyẹn tèmi ò fi lè dákẹ́. Bẹ́ẹ̀ ni mò ń ṣe fara mi, mò ń ṣe fún àwọn ọmọ mi, mò ń ṣe fún mọ̀lẹ́bí mi, ṣùgbọ́n mo tún ń ṣe fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká wá gbé kúrò lórí pé mò ń ṣe fún gbogbo ọmọ Yorùbá, mò ń ṣe fún gbogbo èèyàn tó lẹ́jẹ̀ lọ́rùn.
Nítorí nínú ká yanjú kínní, ká ṣe bó ṣe yẹ kó rí, òun ni ojútùú sí ọ̀rọ̀ yìí ló wà. Nínú ká yanjú kínní bó ṣe yẹ kó rí, òun lójútùú ọ̀rọ̀ yìí, òun ló máa wà. Òun ni oníkálukú, àti ẹni tó jẹ́ Yorùbá àti ẹni tí ò jẹ́ Yorùbá, láti nísinmi lọ́kàn oníkálukú ó ti balẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ fọ́nrán ìtàn. Ẹ mọ̀ pé mi máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, iṣẹ́ tèmi ń ṣe ńgbà míì, ìgbàkigbà náà lè pè mí. Ẹ rí i pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ń dún, wọ́n ń pè mí nìyẹn. Mi ò ní pẹ́ kúrò lórí ètò, ẹ má bínú sí mi. Ẹ já gbọ́ fọ́nrán ìtàn.
Ahmad ní lọ́jọ́ tóun lo ogúnjọ́ lákàtà àwọn ajínigbé náà ni wọ́n gbé òun kúrò ní báràkì, tí wọ́n sì gbé òun lọ sí ọ̀nà Olóoru Kànbí. Ahmad ní nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Sẹ́ríkì Fúlàní Kànbí, òun bá àwọn mọ̀lẹ́bí òun níbẹ̀ tí wọ́n gbé mílíọ̀nù 1 náírà owó ìtúsílẹ̀ wá. Lẹ́yìn tí wọ́n gba owó náà ni wọ́n tú òun sílẹ̀. Ọkùnrin yìí ní ohun tí wọ́n fi rí wọn mú ni pé àwọn mọ̀lẹ́bí àti lọ́ọ̀yà lọ sọ́dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, tí wọ́n sì ní kí àwọn ṣe àmì sí gbogbo owó náà lọ́kọ̀ọ̀kan. Àmì yìí ni wọ́n fi rí wọn mú tí wọ́n sì bá owó náà lọ́wọ́ wọn. Ó rọ ìjọba Kwara àtàwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ kí wọ́n jọ̀wọ́ jẹ́ kí ìdájọ́ òdodo wáyé, torí pé kì í ṣe àkọ́kọ́ wọn leléyìí tí wọ́n ń jíìyàn gbé. Ó ní iṣẹ́ ìjínigbé ní Sẹ́ríkì Fúlàní Kwara àti Sẹ́ríkì Fúlàní Kànbí yàn láàyò. Ọkùnrin náà ní Sẹ́ríkì ajínigbé gan-an ní orúkọ àwọn méjèèjì, òun sì lè sọ ọ́ lójú wọn. Ibrahim Alágúnmu.
Ó ní gbogbo wa la ti gbọ́ yẹn. Ẹ má bínú sí mi, màá ní láti fi òpin sí ètò tí mò ń ṣe lọ́wọ́. Ẹ má bínú, ọ̀nà fún ọ̀nà ọ̀run. Wọ́n ti ń pè mí ibi tèmi ti ń ṣiṣẹ́ òòjọ́ mi, wọ́n nílò mi nìyẹn, mi ò sì lè fi àkókò ṣòfò. So ẹ má bínú sí mi. Títí gbà tá a bá tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá, mò ń kí gbogbo wa pé ire owó, ire ọmọ o, àpamọ́wọ́ owó o, àtàjèrè ọjà o. Gbogbo wa lájọ wọnú ọdún tó ń bọ̀ tá à ń wò lọ́ọ̀kan yìí pẹ̀lú ayọ̀, tilétilé, tọmọtọmọ, tayataya tọkọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.